Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀yin èèyàn mi níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi lórílẹ̀ Nàìjíríà ni o, or anywhere, ibikíbi ní àgbáyé. Ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́rọ̀ o, èèyàn ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Lóòótọ́, òótọ́ ọ̀rọ̀ korò, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ó korò, ṣùgbọ́n tó bá dénú, ó yẹ kó máa dùn ní bí ewúro ló yẹ kó rí, kó korò lẹ́nu wa, bọ̀ tó bá dénú wa, kó máa dùn. Mi ò mọ̀ bí ẹ ti ń gbọ́ fìrífìrí ipe ní Tinubu láàrin Èkó, Central Lagos, picture àwọn Fúlàní, àwọn olórí Fúlàní, Tafawa Balewa ní o, Sardauna of Sokoto ní o, náà fi decorate Tinubu. Ilẹ̀ Yorùbá nìyẹn o. Mo ti gbé fídíò kan, mo ti gbé ọ̀rọ̀ jáde nígbà kan níbi tí àwọn Fúlàní ti gba àwọn ilẹ̀ tó ń gbé sùkúù àbí sùkúùsù síbẹ̀. Sùkúùsù mí ní pé àwọn làwọn hóònù ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ pera yín lólówó, tẹ pera yín lọ́lọ́lá, tẹ pera yín ní gbajúmọ̀, ẹ dẹ̀ ń jẹ́ kí ọmọ Fúlàní máa fọwọ́ òdì gbá yín ní etí nítorí ní tẹ fẹ́ jẹ. Ẹ̀yin people yìí, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ ẹ̀ bá mọ́ra yín, ẹ jẹ́ kí n dárúkọ some of you. Gbàjàbíàmílà, ó pèrè ní House of Representatives Speaker. Ẹ dẹ̀ rí n tó ń lọ, ẹ rí bí Fúlàní ṣe ń pa yín, tó ń fọwọ́ òsì tó fi ń gbá yín létí, tó ń gbalẹ̀ bàbá yín, tó ń pa àwọn farmers yín, tó ń rape àwọn ọmọ yín, àwọn ìyàwó tí ò bá tẹ̀ ń jẹ́ ìyàwó tiẹ̀ náà rape ìyàwó ẹni tó bá rape. Ṣé kìí ṣe disgrace ní fún àwọn ọmọ Yorùbá pé Fúlàní, àwọn amùtọ̀ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ olóòórùn ló ń ṣe èèyàn ọmọ Yorùbá níṣekúṣe? Ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ aládé, ọmọ ọlọ́lá, ọmọ olóye, ẹ̀yin people yìí, adójútì nìyí nítorí ní tẹ́ fẹ́ jẹ, torí owó tó yẹ pé kò lè bá yín kalẹ̀. Tẹ́ bá lọ lọ́la lọ́la tó lè jẹ́ 50, 60 years, ẹ lè kó kọ̀kọ̀ dání. Abacha ò kó tiẹ̀ dání. Báwo lẹ ṣe rò pé ayé Hitler ṣe end? Wọ́n wá òkú ẹ̀tì náà ni, bó commit suicide ní àlè sọ. Kí lẹ mọ bó ṣe máa gbẹ̀yìn ayé yín? Mo ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má tẹ̀lé àwọn ará bíbá yìí. Ajẹkẹ́ni má yọ ni wọ́n. Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Àti olówó Ọ̀tẹ́dọ́lá ni o, àti politician ni Gbàjàbíàmílà ni o, àti bàbá wọn tó sọ di bàbá wọn, Jagaban, Jaga bandit, Jaga nonsense, Jaga addict, Jaga foolish, bàbá 87 tó ń tọ̀lé, tó ń sọ sára tí àgbọn tó ń sọ, tó lóun fẹ́ jẹ president. Ṣó pọ̀ jù tó bá mú ọmọ ẹ̀ gangan kó gbé síwájú, àbí kó mú ìyàwó ẹ̀ kó gbé síwájú? Torí tó ń ṣe náà nìyẹn. Àbí kó má wọn ass lickers, ass seekers ẹ̀ torí wọ́n sì pé kó gbé síwájú, ó lóun ló kàn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Èkó, Tinubu gba gbogbo Èkó lọ́wọ́ yín, ó sọ yín dárìn dì. Wọ́n ti gba Sátidé lọ́wọ́ yín, wọ́n ti gbé Sunday lé yín lọ́wọ́. Ẹ̀dẹ̀ ń ṣe bí amúṣùà, kò sọ́kọ́, Oníkòyí, onímọ̀lẹ̀, oníṣẹ́mọ́. Níbo ni gbogbo yín wá wà tí Tinubu ń fọwọ́ lálẹ̀ fún yín, tó gbalẹ̀ bàbá yín lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ yín, tẹ̀dẹ̀ ń wò bí ẹni tó gba Sátidé lọ́wọ́ yín, tó gbé Sunday lọ yín lọ́wọ́? Ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde. Àárín Èkó ló sọ pé ní Tinubu Square, gbogbo picture àwọn baba ńlá Fúlàní ló fi decorate ìlú yín. Èwo náà bíre nu yín? Kẹ lọ sí Sokoto àbí kẹ lọ sí Kaduna, kẹ lọ gbé fọ́tò Awólọ́wọ̀ síbẹ̀, kẹ lọ gbé fọ́tò Abíọ́lá síbẹ̀, kẹ lọ gbé fọ́tò Abraham Adesanya síbẹ̀, àbí kẹ lọ gbé fọ́tò Arótilé, Tọ́pẹ́ Arótilé tó pa ọmọ 24 year old, our pilot combat ṣẹ́ẹ̀rí tó gbé síbẹ̀. Wọ́n wá wá sí àárín Èkó. Àárín Èkó wọ́n ti ń ṣe lábẹ́lẹ̀. Sùkúùkù ló ń gbé káàkiri pé àwọn làwọn nílẹ̀.
Fúlàní ń sọ fún yín little by little páwọn làwọn ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Èkó, ẹ dẹ̀ jókòó. Ẹ̀yin Yorùbá, ẹ jókòó. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, ẹ dẹ̀ dákẹ́. Ṣé Fúlàní tún ti ra yín níyè ni? Adẹ̀pẹ̀rẹ̀ wa lọ́mọ aládé, ọmọ ẹlẹ́ṣọ̀ọ́, níṣẹ́ là ń ṣe bíi mọ̀nọ́ọ̀nù. Bẹ́ẹ̀ ni wọ́n ti pé wọ́n ti ná okùn tòbí mọ́ wa lórí. Kí ló dé? Ṣé nítorí pé nǹkan tá a fẹ́ jẹ iná ni ò jẹ́ ká gbọ́ ni, àbí nǹkan míì wà nú ọ̀rọ̀ wa ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Fúlàní ti yí ká nínú gbogbo igbó wa ní Fúlàní ti wà, ṣùgbọ́n gbogbo yín ṣà ń sọ pé ẹ fẹ́ dìbò yìí ṣá. Ẹni tẹ́ fẹ́ dìbò fún yín náà tiẹ̀ wò ó. Tí a bá níròrí, tí a bá nílàákàyè, a níbẹ̀rù Ọlọ́run ni. Ṣáwọn ọmọ Yorùbá ò sí níbẹ̀rù Ọlọ́run ni? Torí pé bí ṣe ń wò wá bí ẹni pé àti ẹ̀ kíá àmọ̀rí ò bá kú, ẹni àmọ̀rí ò bá àti ẹ̀kú, kò sí ìtọ́kọ̀ wá mọ́. Kí ló dé tá à ń ṣe ilé ayé báyìí bí ẹni pé àní rọrùn? Kí ló dé? Nítorí pé àwọn Fúlàní ò tí ì gbéyàwó yín kán pa wọ́n, wọn ò rape àwọn ọmọ yín, ẹ fẹ́ kíá nípa mẹ̀kúnnù. Àwọn tẹ fi sílẹ̀ ńgbà tẹ ń gòkè, àwọn náà lè máa padà wá bá nísàlẹ̀. Ọlọ́run ló ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ ní òfin. Á yọ àwọn ọmọ tálíkà, àwọn ọmọ tí ò lè nìyàn, á yọ wá. Òun náà ń dájọ́ àfẹyín pẹ̀ràn. Ẹ dẹ̀ ń fi ìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù torí pé ẹ fi pé ẹ ní agbára lórí wọn. Ẹ lágbára lórí Ọlọ́run. Fẹ́ràn ṣé tí ó kàn dín nídìí iyọ̀ ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ sowọ́pọ̀ pẹ̀lú Fúlàní nítorí oyè tẹ fẹ́ jẹ, nítorí owó tó fẹ́ fún yín, owó tí Fúlàní kó fún yín, ilẹ̀ bàbá ńlá yín ló ti rí. Àbí sí Fúlàní ní seaport ni? Èèyàn mélòó ló ń gba airport àwọn Fúlàní ló fi ń gbà wọlé? Foreign exchange, àwọn ọmọ Yorùbá àti Ìgbò là ń kówó sí Nàìjíríà. Ọmọ Haúsá, ọmọ Fúlàní mélòó lẹ rí tó wá kàwé ọdún 8, ọdún 10? Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ gan, mo ti lé ní 40 years l'Amẹ́ríkà. Kí ni mo ń ṣe? Kì í ṣe pé mi ò kàwé. Kò sí medical help, àníná ẹ lómi, ẹ dẹ̀ ń jí owó yìí. Bẹ́ẹ̀ ṣe ń jí ni àwọn Fúlàní náà ń jí yìí. Tẹ̀yìn tí ẹ̀ ń jí òtó ti Fúlàní, ṣùgbọ́n tẹ̀yìn bá jí, ẹ̀yìn náà máa jù sẹ́wọ̀n. Ọmọ Fúlàní ń jí 800 billion, kò sí nǹkan tó ṣe fún un. Ṣùgbọ́n ńgbà tí Dansani gbé 3 billion, wọ́n ń fi kúlẹ̀ kiri. Ẹ̀dẹ̀ lẹ́ni equity, ẹni fairness. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa ń dojú tì wá, ẹ máa ń dojú tì wá, ẹ máa ń tọwọ́ bọ oyanjú Olódùmarè. Ẹ ń ṣe bí ẹni pé kò sẹ́ni tó lè mú yín. Kí ló dé tẹ̀ ń ṣe ilé ayé báṣubàṣu, tẹ̀ ń tẹ wọ̀ṣọ̀wọ̀ṣọ̀? Ẹ́ ọmọ ọba atẹlẹ̀ jẹ́jẹ́, àjòjì àtẹ bùṣùbùṣù. Ẹ ń ṣe bí ọmọ tí ò rọ́lá rí, tẹ́ ẹ̀ rówó rí, tó ń fowó tọ́ yín. Ẹ wá rí owó náà, àwọn ọmọ mẹ̀kúnnù lè fẹ́ fi jẹ ìyà, lè fẹ́ fi jẹ mẹ̀kúnnù. Kò lè rọgbọ o, torí pé Ọlọ́run tó dá yín, òun ló dá mẹ̀kúnnù. Ẹ̀jẹ̀ tó wà ní ara yín ló wà lára mẹ̀kúnnù. Àbẹ́jẹ̀ tí yín green ni? Àbẹ́jẹ̀ ara yín blue ni? Ṣé bí red ẹ̀jẹ̀ pupa yìí kan náà tó wà lára yín ló wà lára àwa mẹ̀kúnnù? Ah, ẹ dìde kẹ́ wo o. Fúlàní ti gbalẹ̀ Yorùbá tán o. Wọ́n dẹ̀ ń sọ fún yín little by little páwọn làwọn ní yín. Jagaban tí gbogbo yín wá ń sọ pé òun ló kàn, èmi ló kàn, Jagaban ń bójú wa jẹ́ ni. Ẹ wò wọn ló lọ sí Chatham, ó lọ sọ bó ṣe fẹ́ jẹ presidency. Àwọn òbéèrè tó ń béèrè, questions tó ń béèrè lọ́wọ́ Jagaban, which is supposed to be the time láti showcase talent, experience ẹ̀, ó ń delegate sáwọn ass lickers, ass kissers ẹ̀. Níbo lẹ́yìn tí rí tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ president, tó wá ń sọ pé òun tí master teamship? Kì í ṣe pé òun ló fẹ́ jọba lé wa lórí ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ó kù díẹ̀ káàtó. Inú mi bàjẹ́, ó bàjẹ́ fún yín pé ó dàbí pé ọ̀rọ̀ yín ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Àfi kí Elédùmarè kó òun ló ń pè ní alápá kábíkábí kó ká ibi ibi wà nú ayé wa. Ìkàdẹ̀rẹ̀ ni wá. Ó dàbẹ́ ni pé à níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run mọ́. Ẹ mọ̀ pé Ọlọ́run wà níbì kan.
Òun dẹ̀ ní alápá kábíkábí, apá ẹ̀ka gbogbo ibi tẹ́ bá fẹ́ ṣe. Tinubu tẹ́ fẹ́ vote fún, ó máa dójú tì yín ni. Bọ́n ṣe pa Abíọ́lá ló máa pa, bọ́n ṣe pa Arótilé ló máa pa. Wọ́n ní mistake kan làwọn ń ṣe. Ṣètìmà tó gbé sẹ́yìn, tí Tinubu bá ti jẹ́ Tinubu, ṣé ìbò ló kàn tá fẹ́ dì? Nígbà táwa Yorùbá Nation ń pariwo fún yín pé bí Fúlàní ṣe ń pa wá yìí, wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ èèyàn kankan, láti bí 109 tó ti so wá pọ̀ pẹ̀lú amalgamation játijàti tó ti expire ní year 2014. Ẹ jẹ́ ká lọ. Ẹ̀yin oníjẹkújẹ, ajẹkẹ́ni má yò, ajẹkẹ́ni múni lọ́wọ́ dání, ẹ̀yin ọ̀tẹ́dọ́lá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, Mrs Alákìjà, tẹ lówó tẹ níbẹ̀rù Ọlọ́run, tẹ lówó tẹ rí nǹkan tẹ fi ń ṣe, ẹ ń fi ìyà jẹ ọmọ mẹ̀kúnnù nítorí pé ẹ lówó, ẹ lọ́lá, ṣùgbọ́n ẹ lè bribe Ọlọ́run o. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ fún yín, ẹ lè bribe Ọlọ́run. Èyí tó bá jẹ́ Kìrìsìtẹ́nì nù yín, ẹ lọ ka Bíbélì dáadáa, ẹ lọ ka Psalm 109, kẹ́ wo nǹkan tí David sọ nípa ẹni búburú. Ó ní ènìyàn burúkú, ẹ sọ fún èèyàn búburú pé kò lè dá fún wọn. Their house will be desolate, their destination will be desolate, they will end, they will be like chaff before the wind. Àwọn atẹ́gùn tí Ọlọ́run fi bá Fẹ́rò jà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń jẹ wá níyà, atẹ́gùn náà fẹ́ lù yín o. Ẹ̀yin ọmọ Yorùbá alágbára, olówó, ọlọ́lá, tẹ́ rò wípé gbogbo owó yín àti ọlá yín lẹ máa fi mú ilé ayé dúró, irọ́ lẹ pa o, torí pé nǹkan lẹ dálé ayé o. Gbogbo ohun tí ẹ̀ ń ṣe yìí kò dùn mọ́ Ọlọ́run nínú, inú Ọlọ́run ò dùn sí yín. Ẹ̀yin politicians Yorùbá, Báńkọ́lé ní oríṣiríṣi, ẹ mọ́ra yín. Tí mi bá dárúkọ yín, ẹ mọ́ra yín. Gbàjàbíàmílà, ó dójú tì mí torí àdúgbò wa ní bàbá ẹ̀ kọ́lé sí ní Balógun. Bàbá ẹ̀, ọ̀rẹ́ bàbá mi ni, ọ̀rẹ́ Mr Disu ní bàbá ẹ̀. Mo dẹ̀ ti rí bàbá ẹ̀ rí. Ó jọ bàbá ẹ̀ o. Ó ń ṣọmọ Yorùbá ògidì. Ìkà ni ẹ́, olè ni ẹ́, ọlọ́kànjúà ni ẹ́, ṣùgbọ́n wà bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Gbogbo yín tí ẹ̀ ń dààmú ọmọ Yorùbá, tí ẹ̀ jẹ́ kí a dé ilẹ̀ ìlérí wa lásìkò, ẹ máa rí ìjàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run. Ẹ lè lágbára kẹ lágbára ju Nebukadnezar lọ. Nígbà tí Nebukadnezar gan kọjá ààyè ẹ̀, ó gbà pé Ọlọ́run wà. Nígbà tí Ọlọ́run tó rán lọ sínú igbó fún ọdún 7 tó ń lọ jẹ koríko, mi ì mọ bọ́lọ́run ṣe máa ṣe ìdájọ́ yín, ṣùgbọ́n mo mọ̀ pé ìdájọ́ wà. Kí ẹ tó kú, ẹ rí ìdájọ́ Ọlọ́run. Gbogbo agbára tí ẹ bá ní tí ẹ ń sà, babaláwo yín máa kú, oníṣègùn yín máa rọrùn, ikú máa padáhùn ṣe yín. Ta ló máa kú pẹ̀lú yín? Ẹ̀yin àti Ọlọ́run. Ọlọ́run á wá jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ìka ènìyàn ni yín. Mi ò mọ orúkọ yín tán, ṣùgbọ́n ẹ mọra yín nínú Yorùbá tẹ́lẹ̀ jẹ́ olówó àti ẹ̀yin ọba wa. Ó dùn mí, wọ́n lọ́ba máa ń ba lórí gbogbo nǹkan ni, ẹ bá lórí Fúlàní. Àwọn ọmọ Yorùbá lẹ́ ń ṣèkà fún. Fúlàní máa tó gbadé lórí yín. Wọ́n máa wó ìgà, wọ́n máa wó ààfin, wọ́n máa dáná sun. Fúlàní ò ní bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ tó ọmọ ẹni tó ṣú wọn, wọ́n láwọn mùsùlùmí, mùsùlùmí. Ṣé mùsùlùmí wọ́n ní ká máa pààyàn ní? Ṣé bá mùsùlùmí wà náà, àwa Yorùbá náà, ẹ̀yin ò ṣe máa pa wọ́n? Àwọn ló ń pa wá, wọ́n ń pa wá bí ẹ̀dìyẹ tó máa pa Yorùbá. Wọ́n á dá wa dùbúlẹ̀, wọ́n á gbé ọ̀bẹ sí wa lọ́fun bẹ́ẹ̀ ni tó ń pa ẹran. Ẹ̀dẹ̀ sì lè fẹ́ bá wọn ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, ohun tẹ́ ń ṣe yìí, ìwà ọmọ àlè ni. Bẹ́ẹ̀ ni pé èpè ń jà yín ni. Tí èpè ò bá jà yín, àwọn Fúlàní ń wá láti Bábà, láti Senegal, láti Libya, wọ́n ń wọ̀lú, wọ́n ń jọba lé yín lórí. Ṣọ́ sọ fún yín pé Abacha ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà ni? Buhari yín tí gbogbo yín ná millions lé lórí tẹgbẹ́ wọlé, ọmọ Nìjẹ́ ni. Ìyá ẹ̀ lọmọ Kanuri. Ẹ mà gbé sọ di president. Àtíkù náà ló tún lóun fẹ́ jẹ president nsìn, ọmọ Cameroon. Ó wá ń jọ̀gá lórí yín. Gbogbo owó port, custom ní ló ti kó jẹ tán, ṣùgbọ́n ẹ̀sìn lè fẹ́ tẹ̀lé wọn. Ọmọ àlè mà pọ̀lẹ́ láàrin àwọn ọmọ Yorùbá yìí o. Ọmọ àlè tó ń fi ọwọ́ òsì júwe lé ó pọ̀ láàrin wa. Nǹkan tó wá dùn mí ni pé pẹ̀lú gbogbo ẹ ṣe ń ṣe kúbẹ́kúbẹ́ lẹ́yìn Fúlàní, wọ́n respect yín.
Wọ́n ti mark yín down as saboteurs and traitors. Tí gbogbo ẹ bá go down tán, ẹ lè lọ bá wọn, they will kill you. Gbogbo owó tẹ wá rò pé ó ń jọ yín lójú ń sìn, gbogbo ẹ̀ ló máa gbà, wọ́n á dẹ̀ tún pa yín. Mailafia tó jẹ́ Haúsá tó sọ òótọ́ ọ̀rọ̀, after 7 months wọ́n pa. Kí lẹ rò pé fẹ́ fi defend ara yín? Ẹ lè dìde kẹ́ sọ̀rọ̀. Ẹ lówó lọ́wọ́, ẹ níyì. Ẹ lówó lọ́wọ́, ẹ ní integrity. Ẹ lówó lọ́wọ́, ẹ ní boldness. Fúlàní tí ò ní nǹkan kan, tí ò kàwé, tí ò mọ bí tí ò lè fi dígò kọ̀wé, àwọn ló ń threaten yín. Àwọn ló ń hold fort ní Nàìjíríà. Àwọn ló ń ṣàlàyé ibi tẹ́ máa gbé sí. Ọmọ àlè wà láàrin àwa ọmọ Yorùbá o, because gbogbo wà tẹ́ ń wí kò jọ ìwà ọmọ Yorùbá gidi ò gidi. Ẹ ti wá dẹrú Fúlàní. Ní tí Fúlàní bá wí lẹ máa ṣe. Tó bá ní kẹ́ má sọ̀rọ̀, ẹ̀ ní sọ̀rọ̀ nítorí owó tó ń kó lé yín lọ́wọ́. Meanwhile, gbogbo owó tó ń kó, gbogbo diamond tẹ́ ń jọ ń jí, ilẹ̀ yín náà ti ń rí. Àánú ṣe mí fún yín. As a matter of fact, ẹ dojú, kì í ṣe ọmọ Yorùbá lẹ dojú tì, ẹ dojú tì Ọlọ́run gan pàápàá. Inú Ọlọ́run ò dẹ̀ dùn sí yín. Inú Ọlọ́run ò dùn sí yín o. Gbogbo ilẹ̀ wa tẹ fi jẹ́ kí Fúlàní máa gbà little by little, ẹ máa kábàámọ̀ ni. Ẹ̀yin kan máa kàn dín nídìí iyọ̀. Ọ̀rọ̀ yín dàbí ọ̀run máa wó, kò kí ń sọ̀rọ̀ ẹnìkan. Tẹ bá rò pé àwọn ọmọ aláìlẹ́nìyàn, àwọn ọmọ tí a lówó lọ́wọ́, ta lẹ́jẹ̀ lọ́rùn nìkan ló máa bá, irọ́ lẹ pa. Á kàn yín, á kàn délé yín, á kàn àwọn ọmọ yín, á kàn ìyàwó yín. Gbogbo owó tẹ wá ń kó, tẹ ń kó mì, gbogbo ẹ̀ ní Fúlàní máa gbà lọ́wọ́ yín, tó máa fomi ṣàn yín lọ́wọ́. Wọ́n ti wọlé wa tán. Wọ́n ti wá ní boldness and the audacity, the impunity láti wọ àárín Èkó kó máa gbé pictures àwọn baba ńlá baba wọn síbẹ̀. Wọn ò gbé tAwólọ́wọ̀ síbẹ̀ o. Wọn ò gbé ti Ajásin síbẹ̀. Wọn ò gbé ti baba Jákàndé síbẹ̀. Wọn ò gbé ti Abraham Adésànyà síbẹ̀. Wọn ò gbé ti Adébánjọ síbẹ̀ o. Wọn ò gbé ti baba Fásọ̀rántì síbẹ̀. Wọ́n ń gbé Tafawa Balewa. Wọ́n ń gbé Sardauna of Sokoto, wọ́n ń gbé wá sí àárín Èkó. Táwọn bíire inú èèyàn ọmọ Yorùbá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ lówó, ẹ lọ́lá tó, tẹ fẹ́ lọ sí Sokoto, tẹ fẹ́ lọ gbé Awólọ́wọ̀ picture síbẹ̀, tẹ fẹ́ lọ gbé bàbá Ajásin síbẹ̀, ta lẹ fẹ́ gbé síbẹ̀? Ta lẹ tó? Mélòó nu yín ló tó bẹ́ẹ̀? Ǹjẹ́ ní boldness yẹn láti gbé picture àwọn ọmọ, àwọn ògidì ọmọ Yorùbá yín síbẹ̀? Ṣùgbọ́n ẹ lajú yín, wọ́n ń to fọ́tò wọn sí Tinubu Square. Tinubu àbí Tinubu Haúsá tó ní Tinubu. Ah, ọmọ àlè máa pọ̀ lára àwọn ọmọ Yorùbá ń sìn yìí o. Ẹ máa ń dojú, ẹ ń dojú ti Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá yìí. Ẹ̀yin Yorùbá ògidì tẹ jẹ́ olówó, tẹ jẹ́ politician, tẹ jẹ́ ìjòyè, tẹ jẹ́ ọlọ́ba lọ́ba lọ́ba, tí ẹ̀ ń jẹ́ kí àwọn ọmọ Fúlàní kọ́ máa pa wá, kọ́ máa ṣe ayé wa ní báṣubàṣu, ẹ rí ìbínú Ọlọ́run o. Kì í ṣe tèpè. Ẹ lọ kà nínú Bíbélì lè mímọ̀ mi ìmọ̀ kéwú. Àwọn òbí mi ìmàle ni wọ́n, mùsùlùmí ni wọ́n bọ̀ tí wọ́n ò pààyàn rí. Bó ṣe ń ṣe fún mùsùlùmí ẹgbẹ́ ẹgbẹ́ wọn ló ń nawọ́ sí Kírísítẹ́nì náà. Ẹ̀yin rí tí Fúlàní ń burn churches, wọ́n wọnú churches lọ abomination, wọ́n lọ pààyàn, wọ́n dẹ̀ lẹ lọ́wọ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ lọ́wọ́ nínú ọ̀wọ̀, ọmọ Yorùbá ni yín o, ẹ̀dẹ̀ mọ́ra yín o. Ẹ̀ ń gbèjà Jagabáànù, òun ló máa ṣe é, kì í ṣe òun ló gbé Fúlàní wá ni. Gbogbo ohun tí Fúlàní ń ṣe, gbogbo ẹ̀ ló fọwọ́ sí. Kò sọ̀rọ̀ sókè pé tí n bá tiẹ̀ ní mo gbé fún Buhari wọlé, Buhari mi ní kó má pa àwọn èèyàn mi, kò sọ̀rọ̀. EndSARS, tẹ bá níròrí ni Tinubu lọ́wọ́ sínú EndSARS, òun àti Sanwó-Olú, Sanwó-Okú, Sanwó-Ogbó. Gbogbo èyí tẹ jẹ́ kí àbíamọ kó sunkún, ẹ máa sunkún lórí àwọn ọmọ yín. Olúwa pàápàá sọ nínú ìwé mímọ́, ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní títí dé ìran kẹta títí dé ìkẹrin nínú àwọn tó kórìíra mi. Ẹ lè lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run kẹ má nífẹ̀ẹ́ àwọn èèyàn tó dá. Ọlọ́run ló dá àwọn ọmọ Yorùbá. Wọ́n lówó lọ́wọ́, lówó lọ́wọ́ o, wọ́n lówó lọ́wọ́ o, wọ́n lẹ́jẹ̀ lọ́rùn, ẹ̀jẹ̀ ìṣẹ̀jẹ̀. Ẹ̀ẹ́dẹ̀lẹ́lẹ́ ju Ọlọ́run lọ. Ọlọ́run ló dá yín. Ó wù Ọlọ́run láti gbé yín dé ipò ọlá, ipò owó. Ṣùgbọ́n tẹ bá ń tàpá sí Ọlọ́run, tẹ rò pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Nítorí pé kí ni Ọlọ́run sọ yí pé ẹ sọ fún oníwà rere pé yóò dára fún wọn tọmọtọmọ, ẹ sọ fún ènìyàn búburú pé kò lè dá fún wọn. They will be like the chaff before the wind, and they will be blown away, and we shall see them no more. Níjọ́ kìíní àná, Ọlọ́run Mósè pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní the Pharaoh, the Egyptians that you see today, you will see them no more. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dì fún wa, àní rí yín mọ́. Èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe o. History ò dẹ̀ ní rántí yín sí dáadáa. Ẹ lọ jókòó kẹ́ rorí yín. Tẹ́ bá rò pé nítorí owó òun nìkan lè fẹ́ fi ṣayé, tí ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, tí ẹ ní àánú àwọn ọmọ tálíkà, gbogbo owó tó wà lórílẹ̀ Nàìjíríà, ọmọ Yorùbá náà ní kẹ́ máa ná fún bọ̀tẹ́ fẹ́ ná fún lé yín, ẹ fẹ́ ná fún àwọn ọmọ yín, ẹ fẹ́ máa fi ṣe rádaràda, rédèrèdè, játijàti. Ẹ máa rí ìbànújẹ́ ni o. Ẹ máa rí ìbínú Ọlọ́run. Ẹ ti tọwọ́ bọ ẹyin ojú Olódùmarè, ẹ máa dẹ̀ tẹ́ sí ni, ẹ máa tẹ́ sí ni. Ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dáa. Ó mú Nebuchadnezzar of Babylon, ó sọ di ẹranko fún ọdún 7. Òun náà ló bá Abacha, kì í ṣe ilẹ̀ Abacha. Nígbà tó sún àsìkò tí Ọlọ́run rí pé wàhálà Abacha fẹ́ pọ̀, ó mú lọ. Kì í ṣe ilẹ̀ mú, Olúwa ló mú. Hitler ńkọ́? Mussolini ńkọ́? Kò sí ẹni tọ́lọ́run dátágbára ẹ̀ òkà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ ní kí a má lọ, pé ká sì jókòó sí abẹ́ wọn Nàìjíríà, kó máa pa wá, kó máa fi mú wa dánrin, kí Fúlàní máa ṣe wá báṣubàṣu, kó máa kẹ́yìn náà máa fọwọ́ sí jú wọlé bàbá yín, kẹ́ má lè sọ̀rọ̀ nítorí ìjẹkújẹ, ìjẹkújẹ. Ẹ ti bá wọn múlẹ̀, ẹ ti mú jẹ, ẹ ti mú jẹ àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín. Ẹ dẹ̀ rò pé Ọlọ́run máa forgive. Tó bá forgive, scar máa wà o. There will be scar. Ẹ rántí David nígbà tó gbà ìyàwó Uriah the Hittite tó tún pa á. Ọlọ́run dáríjì, ṣùgbọ́n Ọlọ́run sọ pé idà ò ní kúrò nínú ilé ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí Fúlàní nawọ́ ọ̀dà sí àwọn ọmọ Yorùbá, idà ò ní kúrò nínú ilé yín o. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, èmi kọ́ ni mo sọ, wà nínú Bíbélì ni. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí ọmọ Yorùbá ká jókòó sí di ìyà, ká máa mú ìyà mú bí omi ọbẹ̀. Níjọ́ kìíní àná, nínú ìwé Numbers chapter 16 verse 29 or so, Ọlọ́run pàṣẹ fún ilẹ̀, fún àwọn ọmọ tó ń gbé ohùn sókè, tó ń bú Mósè. Gbogbo ẹ̀yin tẹ́ ní ọwọ́ sí pé kí àwa Yorùbá má lọ, ká má lọ dá dúró, ká má lọ gba òmìnira, ká má lọ gba ìtúlẹ̀, ká má lè kúrò lóko ẹrú Fúlàní, mo pàṣẹ fún ilẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí pé ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo àwọn tí wọ́n sọ pé kí ọmọ Yorùbá kọ́ má ní ìsinmi, kọ́ má kúrò lórí wàhálà, kọ́ má jẹ́ ká rí jẹ, kọ́ má jẹ́ ká rí mu, mo ní ìwọ ilẹ̀ o, bẹ̀rẹ̀ sí ní dà wọ́n nù. Ìwọ ilẹ̀ o, bẹ̀rẹ̀ sí ní là wọ́n mọ́lẹ̀. Mo ní you east wind, you east wind tí Ọlọ́run pè níjọ́sí against Pharaoh, I command you and I decree and I declare, all you east wind of God, gbogbo àwọn ẹni tó ní kí ọmọ Yorùbá má lọ, yálà Yorùbá ni o, yálà Fúlàní ni o, yálà Haúsá ni o, all you east wind, I command you as an oracle of the living God, blow against them, blow against them. East wind of the living God, wherever you are, I said, begin to blow against them. Blow against every Yoruba that will say we Yorubas must be under slavery, under bondage, under the wickedness of the Fulanis. East wind of the living God, I command you, I decree and I declare, begin to blow against them. Blow them like the chaff that they are, and let them be vanquished. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kí ọmọ Yorùbá kí a máa jìyà lọ́wọ́ Fúlàní, kó máa gbé wa pa, kó máa pa àwọn bàbá wa sínú oko, kó máa bá àwọn ìyá wa sùn, kó máa gbé wa, kó máa kidnap, kó máa gba millions of millions lọ́wọ́ wa, tẹ̀dẹ̀ dákẹ́ tẹ̀ ń wò, àtẹ̀yìn ọba ni o, àtẹ̀yìn ìjòyè ni o, ẹ máa tó rí ìbínú Ọlọ́run o. Ẹ máa tó rí ìbínú Ọlọ́run. Kò sí bí ẹ ṣe lè ní agbára tó, ẹ lè fi owó yín bribe Ọlọ́run. Ìdájọ́ ń bọ̀. Tí ìdájọ́ náà bá dẹ̀ dé, àdúrà ní kẹ́ máa gbà.
Káwọn ọmọ yín má bàa yín jẹ́ ń bẹ̀, because Ọlọ́run tí lóun á bẹ̀ṣẹ̀ yín wò lórí àwọn ọmọ yín títí dé ìran kẹta àti ìran kẹrin. Ẹ lọ yíwà padà. Tẹ bá kọ̀, tẹ bá lẹ́ẹ̀ yíwà padà, ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìjàǹgbàdì Ọlọ́run. Ẹ tí ìmí inú yín ò tí ì mọ bí agbára Ọlọ́run ṣe rí. Ọlọ́run ni ọba tí kì í bá tì. Òun ni àríbítì, òun ni àràbàtà, òun lọ lọ́wọ́ gbọgbọrọ tó máa yọ wá àwọn ọmọ Yorùbá ògidì kò ní ọ̀fìn. Ẹ fẹ́ gbé wa sínú ọ̀fìn, ẹ fẹ́ gbé wa sínú the snare of the fowler. Ah, God will break the fowler, we will escape ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o. Mo fẹ́ kẹ́ lọ rorí yín ni o, ẹ̀yin olówó Nàìjíríà. Ó bẹ̀rẹ̀ látòrí Ọ̀tẹ́dọ́lá, ẹ̀yin bàbá wa Adénúgà, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Fájẹ́mi Rọ́kùn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá ògidì tẹ́lẹ̀ lówó, mi sísẹ́ Alákìjà, abiyagba nìyẹn ẹ̀ kí n ṣàbíamọ. Tẹ́ bá jẹ́ abiyamọ ló yẹ kẹ́ pariwo. Ṣé bó lówó lẹ pera yín mílíọ̀nìà? Ṣọwọ́ dín yín lọ́fun ni àbọ̀n gbébọn sí yín lórí tẹ́ ẹ lè sọ̀rọ̀? Ẹ fẹ́ lù sí oil rig yín àbí oil tank yín, ẹ ní gbé lọ síbi kankan. Mi sísẹ́ Adé Alákìjà, ilé ayé yìí náà lè sí bá ibi ìlè máa fi sí. Tí ẹ bá sọ̀rọ̀ tó ń pa àwọn ọmọ ojú lọ́wọ́, tí òun bá tiẹ̀ já àwọn ọmọ yín, ẹ gbé àwọn ọmọ yín ló ń pa, ẹ dákẹ́ síbẹ̀ sínú kòyí yín. Ṣe rò pé save ni? Ẹni tí Ọlọ́run bá save ló save. Ẹ save. Ẹni tí Ọlọ́run bá pamọ́, òun ló wà ní ìpamọ́. Ẹ lè sùn kẹ́yìn náà má jí, téèyàn kankan ò dẹ̀ nípa yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìkà fún ọmọ Yorùbá, kò sí àlágbára kankan. Èmi yóò lágbára, mi ò ní kankan, ṣùgbọ́n mo ní Ọlọ́run, mo ní Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á jà, á jà fún àwọn ọmọ tiẹ̀, especially àwa tẹ kó sí abẹ́ Fúlàní láti 909 tá ti wà l'under amalgamation, tẹni kátà ní kẹjẹ ká lọ láti bí ọdún kẹta tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ká lọ. Ọlọ́run á bí yín. Ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá á bí yín. Àwọn alálẹ̀ á bí yín, torí nǹkan tó máa ṣe bí yín ni pé kò sí nǹkan tí ẹ fẹ́ tí Ọlọ́run ò fún yín. Ọlọ́run á fún yín tán, ẹ ní àwa lẹ máa fi jẹ níyà. Ọlọ́run á bí yín o, Ọlọ́run á bí yín. Ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá á bí yín. Àwọn EndSARS children, àwọn innocent tó ń jà fún ẹ̀tọ́ wọn á bí yín. Ọmọ tẹ pa ìyá àti bàbá ẹ̀ tó ti di orphan á bí yín. Elédùà á bí yín. Ẹ̀jẹ̀ Jésù á bí yín. Omi ara wa á bí yín. Ilẹ̀ á bí yín. Òrùn á bí yín. Tóòrùn bá ń rùn, tó bá ń ràn, á ràn, á gbóná mọ́ yín. Atẹ́gùn tó ń fẹ́ á blow yín away, torí pé ìkà ni yín, apanimáyọ̀dà ni yín, ajẹkẹ́nimáyọ̀ ni yín, amúnilọ́wọ́ dání ni yín. Ṣùgbọ́n ẹ̀yin náà gbà pé Ọlọ́run wà. Ẹ gbà pé Ọlọ́run wà. Àwa ò lágbára o, ṣùgbọ́n a ní Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ ti ní Ọlọ́run, we are in the majority. Àwa ò ní nǹkan kan, a lówó, a lọ́lá, a nípò, but a ní Ọlọ́run. Ẹni tó bá ti ní Ọlọ́run, ó ti ní ohun gbogbo. Ọlọ́run dẹ̀ ń bọ̀, ó mú ẹyẹ bọ̀ lápò ni. Ẹ má nàgà, á wá bá yín níbi tẹ́ wà. Ṣé lè sápamọ́ fọlọ́run ni? Ẹ wọnú kòtò lọ, ẹ pé babaláwo 14 yín, ẹ pé adífá yín. Tó onífá lè dífá kó mú kú dání ni. Níjọ́ tó bá dé, kò sí bàbá ńlá kankan nù yín tó lè bribe ẹ̀. Jagaban ń bribe gbogbo yín. Èmi ló kàn, àwa ló kàn. Ọmọ Yorùbá lòun ń jà fún. Nígbà tí Fúlàní ń pa wá, kí ló sọ? Ó wá fẹ́ kí ọmọ Yorùbá dìbò fún un sí. Ṣóun ló fẹ́ lọ mú Ṣètìmá? Òun kọ́ ló mú Ṣètìmá wá. Ṣètìmá tó mọ̀ pé Boko Haram, òun ló ń support wọn, òun ló gbé wọn wá, òun ló gbé sẹ́yìn. Ṣé kò sí Muslim mi níbòmí? Kò sí Muslim ní Benue? Kò sí Muslim ní South East? Kò sí Muslim ní South South? Àfi kó lọ mú Fúlàní wá. Tí Ṣètìmá bá pa tán, gbogbo owó tó ń gbé káàkiri, gbogbo bílíọ̀nù ní Fúlàní máa gbà, ló máa fomi sàn lọ́wọ́. Tinubu kan máa rí ìjà gbàdí Ọlọ́run o. Òòrè èèyàn fi ṣe adviser, àwọn Kóńkó Zaria, ọmọ mọ́ọ̀lù ẹ̀, àwọn ọmọ jaga idiot, jaga, jaga madness, jaga crazy, jaga foolish ló kó sẹ́yìn. Ó kó àwọn ọ̀jọ̀gbọ́n tó máa fún ẹ ní wisdom of God, ó kó wọn sẹ́yìn. Àwọn wèrè, àwọn ass lickers.
Tó bá ti fún wọn ní 100 million, tó máa gbẹ́nu dání, tó ti sell soul wọn to the devil. Èṣù dẹ̀ ti gbà wọ́n o. Wọ́n mọ̀ pé inú iná làwọn ń lọ. Gbogbo ẹni tí ó bá sọ pé kí a má lọ, èṣù ló máa jẹ, ló máa jogún ẹ̀ tọmọtọmọ, tayataya, tilétilé. Gbogbo àwọn tó ní ká má lọ àsọmọ Yorùbá, pé ká máa jókòó, ká máa gbọ́n omi ìyà mu, mo sọ, mo pa láṣẹ bí ọmọ aláṣẹ, mo ní mo sọ̀rọ̀ jáde, àṣẹ́gun. Gbogbo yín lè máa rí ìbínú Ọlọ́run, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí bí ọgbà agbára Ọlọ́run tí kì í bà tì, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, arìnmásà, arógun má ṣọ̀lẹ, àríjà má ṣọ̀lẹ. Òun ni Ọlọ́run tí ẹ̀ ń bá dì, kì í ṣe àwa. Ọlọ́run á dúró nídúró pé òun ló dá yín, á dá yín lẹ́jọ́, nítorí òun ló ń dájọ́ àfẹ́yín pẹ̀rùn. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́yìn náà ń gbégbá PVC káàkiri, poisonous card lẹ́gbẹ́ dání, tẹ́ bá jáde tẹ́lẹ̀ fẹ́ bá wọn dìbò, kò síbò. Tíbò bá dẹ̀ wà, kò sí kankan tó máa wọlé nu wọn, torí Ọlọ́run ti pín Nàìjíríà. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run ti pín Nàìjíríà, olúkàlùkù wa máa lọ. Torí náà, ẹ̀yin tí ẹ bá fẹ́ jẹ, wọ́n ní tí oníyà bá ń jìyà, ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, ẹ̀yin olódodo lè pín bẹ́ẹ̀ o. Tí ẹ bá jẹ́ kí Jagaban tì yín sí gbèrígbèrí ikú Ọlọ́run, you have nothing to blame o. Ara yín lè máa blame o, torí òun ni mò ń sọ fún yín sìn. Ẹ jókòó sílé yín, kẹ máa rawọ́ bàbà sí Ọlọ́run fún ìdáríjì, torí ẹ ti ṣẹ̀, ẹ ti tẹ̀rù ejò mọ́lẹ̀, ẹ ti tọwọ́ bojú Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o. Mo fẹ́ kẹ́ lọ rórí yín ni o, àtọlówó ni o. Gbajabiamila, you are a nuisance for a Yoruba man, you are a disgrace. Mo mọ̀ pé Tinubu, gbogbo nǹkan tó ń sọ fún ẹ, tó ń advice ẹ pé kò ṣe, ò ní ṣe o, torí èṣù ó ti jẹ́ ẹ́ lọ́kàn, ó ti jẹ́ ẹ́ lógún. Ṣùgbọ́n wà bọ́ Ọlọ́run bẹ̀. Gbogbo agbára tó bá ní kó ló sà, wàá gbà pé Ọlọ́run là ń pè ní the Almighty God. You are mighty, you are strong, you are rich, you are marketable. Àbí nǹkan tó péré ẹ̀kọ́ nìyẹn? You are marketable. Wàá tara ẹ. Ṣé o máa lágbára, o máa lágbára ju Alexander the Great lọ ni? O máa lágbára, o máa lágbára ju Nebuchadnezzar lọ ni? O máa lágbára, o máa lágbára ju Pharaoh lọ ni? Èló lowó ẹ̀ náà? Owó tó jí, gbogbo Èkó ló ti sọ di tiẹ̀, gbogbo ẹ̀ ló máa dálẹ̀. Èló làbáṣà mú lọ nígbà tó ń lọ? Torí pé wọ́n sin Abíọ́lá pẹ̀lú owó kankan. Ìwọ náà ò ní lọ pẹ̀lú nǹkan kan. Bó ṣe wá empty, naked, bó ṣe máa lọ nìyẹn. Wọ́n máa fẹ́ kàn fi góòlù kàn fi wrap ẹ̀. Tó bá dénú ilẹ̀, ó máa jẹrà náà ni. Ro ọ̀la. Ọ̀la lè jẹ́ 10 years o. Ọlọ́run dẹ̀ fẹ́ dáríjì ẹ̀, ṣùgbọ́n ó fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, and then you will perish and the weapons of war will be perished. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Èèyàn ọmọ ògidì, ẹ dìde. Fúlàní ti gbalẹ̀ wa tán. Ẹ má jẹ́ ká ṣojo. Wọn ò lè pa 60 million wa tán. Ẹ jẹ́ ká dìde, ká sọ̀rọ̀ sókè. Ọlọ́run pàápàá gbèjà wa. Ọlọ́run wà lẹ́yìn olótìtọ́. Ọlọ́run ò kì í gbè sẹ́yìn alábòsí. Ẹ jẹ́ ká dìde, ká sọ̀rọ̀. Ìbá ìtẹ́mi mọ̀ sọ ni mo sọ yìí o. Ó lè má dùn ún mọ́rán létí yín, ṣùgbọ́n ọkàn mi jẹ́ mi lẹ́rìí wípé níbi tí Ọlọ́run wà, ó mọ̀ pé mo ṣe báyìí tí mo lè ṣe. Ó dìgbà kan ná, ẹ̀yin ará mi, àtúmọ̀rí yín bá. Èmi ní ti yín tòótọ́ o, Ọmọ́wùnmí Abíọ́dún Àmọ̀kẹ́, ọmọ ojúlówó ọmọ Èkó. Ó dàárọ̀, ẹ ṣé.